Irú kí leléyìí ọba adániwáyé, irú kí leléyìí Ọlọ́run ọba. Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́, ṣé ẹ ti gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀ sí Sisi Quadri? Ìròyìn àjálù ńlá mà la gbọ́ nípa ọkùnrin náà. Wọ́n ní ọmọkùnrin náà ti jáde láyé o. Wọ́n ní Sisi Quadri onítíátà wọn ló jáde láyé. Ìgbà tí ìròyìn kọ́kọ́ kan àwọn èèyàn lára, àwàdà làwọn èèyàn pè é. Àfìgbà tí ó bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri tí kálukú ń gbọ́ tí wọ́n pé Sisi Quadri ti jáde láyé o. Ìgbà yẹn gan làwọn èèyàn tó mọ̀ lọ́rọ̀ pé àjálù ńlá ti ṣẹlẹ̀ sí ọkùnrin náà o. Kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Ohun tí a gbọ́ ni pé àìsàn ráńpẹ́ ló ṣe Sisi Quadri, ṣùgbọ́n kì í pé kíní ọ̀hún wó dálẹ̀ rárá. Àwọn tí wọ́n mọ̀ nípa ọkùnrin náà, wọ́n ní ó sì wà ní oko eré níbi tó ti kópa nínú fíìmù kan tó wọ̀ lọ́nà. Ṣùgbọ́n lójijì ni àìsàn tún lágbára sí i, tí ọkùnrin náà sì jẹ́ ìpè Ọlọ́run. Ọlọ́run ọba kó bá wa dẹ̀lẹ̀ fún ọmọkùnrin yìí, kí Ọlọ́run ọba kó bá wa ṣe ikú nísìnyí fún un, kí Ọlọ́run ọba kó bá wa dúró ti ẹbí, ará àti gbogbo ọ̀rẹ́ tí Sisi Quadri fi sáyé lọ. Ilẹ̀ ń jẹ́ èèyàn, ilẹ̀ ń jẹ́ èèyàn, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Lójú ẹsẹ̀ làwọn òṣèré tíátà kálukú wọn ti ń sọ̀rọ̀ ìkẹ́dùn, wọ́n ń sọ̀rọ̀ ìdágbére, wọ́n ń sọ̀rọ̀ ìkẹ́dùn nípa Sisi Quadri. Wọ́n ní ikú Quadri yìí, àjálù ńlá ló jẹ́ nínú ẹgbẹ́ àwọn. Abẹ́ Ọlọ́run ọba dániwáyé kó bá wa ṣekú nísìnyí fún ọmọkùnrin yìí, pé ìbá wa dúró ti ẹbí tó fi sílẹ̀ lọ. Gbogbo apáta la dágbádá kú, gbogbo apáta la wọ ṣòkòtò àlùkè àṣàláìrù tí Quadri ló dé o. Tẹni tó ń bọ̀ àmọ́ ìbọ̀kọ́lọ̀ ń ṣàánú fún gbogbo wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.